Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ń bọ̀ sí pé àwáyé ikú ò sí, gbogbo wa náà lá lọ, ọlọ́mọ ti jẹ́ ọyá.
للموت رسل إلى الإنسان يرسله، وليس يشعر إلا من له حبر. بياض رأسك من بعد السواد كذا.
Inú eré rẹ̀ ti kọ́kọ́ dúdú dáadáa tẹ́lẹ̀, ẹ̀yìn tí yín dúdú dáadáa ni. Ẹ máa wò bẹ́ẹ̀ bá ń wò dáadáa, gbé gíláàsì kó wò dáadáa, ń bọ̀ bá yẹ ọmọ rí funfun kọ̀ọ̀kan ń tàn ọ́ lọ́wọ́ ní pé náà kò tí ì jẹyọ kọ̀ọ̀kan náà lọ. Ńgbà bá yàtọ̀ ọba gẹrun báyìí, ńgbà tó bá wo ìsàlẹ̀ rẹ̀, ó rí kó ti sùn sáàrin kan funfun ní gbogbo ẹ̀ bám. Ọ̀ ń lọ́nu.
بياض رأسك من بعد السواد كذا ضعف بجسمك بعد العز والقدرة.
Nígbà kan bọ́ bá fò òkè wọ̀nyí, kò tún dé wọ̀nyí, kò sí nǹkan kan. Níbi ẹnì kọ̀ọ̀kan wá lórí ní bẹ́yà bá fò òkè fò kúrò nísìn, yọ́lọ̀ bá rẹ̀ lókè òyìn ni o. Àwọn ọmọ kéékèèké wọn ó sì fò bẹ́ẹ̀, nǹkan kan ò sì ní ṣe wọ́n. Àwa náà ti fò bẹ́ẹ̀ rí. Ní máa já sí pé à ń lọ díẹ̀díẹ̀ nù.
ضعف بجسمك بعد العز والقدرة. ضعف بجسمك بعد العز والقدرة. ركوع ظهرك ذا بعد استقامته.
Ebi wọn náà ló ti ń dúró tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó dúró bí wákàtí, o lè dúró wákàtí 4, o lè dúró wákàtí 3. Òwò ní sí bọ́ bá fẹ́ rùkú ní. Òwò bọ́ bá fẹ́ rùkú. Tó rí pé òrí rùkú rùkú mọ́ dáadáa, ẹ̀ ń sọ fún ọ pé ọ ń lọ́nu.
ركوع ظهرك ذا بعد استقامته.
O lè sáré lọ sí àyíjá títì lọ́hun ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, o lè sá mọ́ ní bọ́ bá rìn díẹ̀, ó gbé ẹjẹ́ jókòó díẹ̀. Ọ ń lọ́nu ni, ebó ti lágbára ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa rìn, ọ ń lọ́nu ni, díẹ̀díẹ̀ ni.
جفاف وجهك بعد اللين والندرة. جفاف وجهك بعد اللين والندرة.
Ojú rẹ ti smooth ńgbà kan rí, tó gbogbo ẹ smooth. Bẹ́ẹ̀ bá rí gbogbo ẹ jẹ́ bí tèmi ṣàpèjúwe fún yín. N ò ní ìlà tẹ́ẹ̀tẹ́lẹ̀, n ò kọ́ la. Bí bá rẹ́rìn ní sẹ́ rí ìlà méjì pààrà. Ìlànà ọ̀ ń lọ ní ló mú là ń wà. Ojú rẹ ti ń dá tẹ́ẹ̀tẹ́lẹ̀. Gbogbo bá gbogbo ẹlòmí lójú ọ̀rẹ́ gbà lójú àwọn ọmọ yóò rẹ̀ gbà pé kìnìún ní wo àwọn. Kò sì rí bẹ́ẹ̀ tẹ́ẹ̀tẹ́lẹ̀ bó ti rí nù.
جفاف وجهك بعد اللين والندرة.
Ah, kálukú ó múra sẹ́sìn ọ̀rọ̀.
جفاف وجهك بعد اللين والندرة. تنكيس أكل لمن بعد قوته.
Gbogbo tí òkí la ká ìrìn fọ́nṣọ̀n tó ń padà bọ̀ aṣọ sẹ́lẹ̀.
نقصان أكل وفكر يا أخي.
Àwọn aláwọ̀ alájí, àwọn alájí gbàgbé gan. Àwọn alájí, Ọlọ́run bùn wọn ní kìíní ìgbọ́. Àgbèdé ni. Wọ́n àgbàlájí, àní kíní tá a gbé fún yín. Wọ́n wojú wíńdò ń bẹ̀ wọn ná. Torí Ọlọ́run tí mo ti gbé fún yín gbé góòlù ìyàwó ń yàwó ni. N ò kó gbé fún mi mọ́ pa. Lọ, tún wo ti bẹ́ẹ̀ ni. Gbogbo táwọn alájí ń wá kí ẹni lábẹ́ bẹ́ẹ̀dì wọn ní ìbá. Àwọn náà wọ́n gbé bẹ́ẹ̀ o, làákàyè tí ó ti ń lọ.
نقصان أكل وفكر يا أخي إبراهيم.
Ah, Ọlọ́run pẹ̀lú ọlá, òun ọ̀wá ní kú òkú ti wà. Gbogbo wa ilá máa yinrin díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀.
Díẹ̀díẹ̀ láàmà yìnrìn, díẹ̀díẹ̀ láàmà. Ah, bàbá dìbò dákì ní, oh, very handsome. Wọ́n bá dàbí ọmọ Lárúbáwá. Wọ́n ń tàn ní o. Nígbà báyìí lórí àwọn lọ́dún 10, wà láyé ò ní dàbí ọmọ Lárúbáwá mọ́. Bí àwọn ọ̀dọ́ wa ní ìlú rí. Bí àwọn ọ̀dọ́ wa ní lórí. Àwọn kan náà ti fáìn báwọn tẹ́ẹ̀tẹ́lẹ̀. Àwọn kan fáìn báwọn tẹ́ẹ̀tẹ́lẹ̀. Nígbà táwọn kan bẹ ní sàmọ̀rí, wọ́n mọ̀ yá yìí o. Àgbà dédé àbá. Gbogbo pupa ní lọ yányán ni etí wá ń dúdú, erí wá ń dúdú. Ọlọ́run o.
نقصان عقل وفكر يا أخي العبرة.
Ọlọ́run lèmi ni yugayyiru wala yatagayyaru. Èmi lèmi yí nǹkan padà, àmẹ́mi Ọlọ́run ò ní yí padà. Wọ́n máa yí yín padà. Wọ́n máa yí yín padà.
يغير ولا يتغير.
Nígbà bá yá wọ́n sẹ̀lẹ̀ méjì ẹni tí ń tẹ̀rìn báyìí. Ó ti dúró báyìí rí. Wọ́n kakò èmi Ọlọ́run. Yóò wá rí báyìí. Nígbà bá yá wọ́n sẹ̀lẹ̀ méjì ẹni tí ò lè jáde mọ́. Wọ́n ní, aláì ti jí mọ́. Aláì ti lọ jí mọ́ gbẹ̀yìn nísìnyí, ọ̀rọ̀ sọ̀rọ̀ ọdún 9 kọ́ wọn ni. Wọ́n sì ń bẹnu lé. Bí ti máa ṣe nù. Èyí tó bá dé bá kálukú ni kọ́ ya mọ́tẹ́sù bá kọ́ máa dúpẹ́ sí. Yóò máa dán awo ni. Yóò sì fà wọn mílẹ̀ kankan, wọ́n sì láìdá, wọ́n sì lo àgbà náà débi pé wọ́n tún ṣe kósá, kósá. Ìwọ títí ẹ̀ ọba wá ṣe kósákósá bíi tiwọn, má wò pé àbọ́lọ́hun ṣe kà fún ọ, bó ti kọ tiẹ̀ nù. Ìwọ náà tún máa dúpẹ́, tiẹ̀ náà tún dájú tẹnìkan lọ. Ibẹ̀ nìkan ni ọmọgbà tó wọ́n bá tọ̀ mọ́, ọmọgbà tó wọ́n bá yàgbẹ́ mọ́. Wọ́n ti fẹ́ nìkan ti pa sínú ilé, ìwọ sá wà pẹ̀lú wọn ni. Ẹ̀wọ̀n kan. So bó ti rí nù ẹ̀yin jàmáà wa. Àfáà Aláàjì, Ọlọ́run ò ní jọ́ bàjẹ́.
آمين.
Ọlọ́run ò sì ní jọ́ ṣe pàdé ọmọ lọ́lọ́ yìí.
آمين.
Wọ́n han àwọn alálàájì lè mọ̀ lọ́dún yìí. Wàláhì àwọn kan bẹ lọ́hùn ègbé wọn. Wọ́n bẹ̀ ń bẹ̀ báyìí, wọ́n ègbé wọn. Abẹ́yìn dúpẹ́ tí ẹ ti dé o, kọ́ bá máa wọn tọ̀hún náà dé.
آمين.
Ọlọ́run kọ́ bá fi tiyín náà sínú tàwọn tó gbà.
آمين.
Ẹ dákun, ẹ ṣe àmín fún wọn.
آمين.
Àwọn náà wà á ṣàdúrà fún wa nísìnyí o, tó sì dá wa ló gbé ọ gbà. Ẹ dákun, ẹ ṣàdúrà fún wa. Ẹ̀ẹ́dẹ́ tó káwọn yóò rí yín. Ẹ kọjú sáwọn jàmá. Ẹ gbé kíní yẹn sẹ́nu dáadáa. Alálàájì tuntun ní ń ṣàdúrà, ẹ tẹ́wọ́ o.
A tún dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Ṣáájú kí n tó ṣe àdúrà, ọ̀rọ̀ tí àwọn bàbá wa sọ ní ìsìn bó ṣe rí nù. Èmi tí Ọlọ́run kádàrá kí n wà níwájú yín báyìí, òun dé nísìnyí kì í tó wákàtí 3.
A mà ti ẹ̀sẹ̀ ríre lónìí, wọ́n ní kọ́lá kìí tó wákàtí 3 tó ń dé báyìí.
Èèmọ̀ tí wọ́n han àwa alálàájì pẹ̀lú ògo Ọlọ́run àti ìjẹta ni mo ti jẹun tó dáa kẹ́yìn.
Yéè.
Nínú ìdààmú pé bá a ṣe délé. Wọ́n gbé wa ní Mọ́kà ní aago 6 ìdájí ìjẹta. Àkọ́kọ́ wọn ò jẹ́ ká sùn wọn láago 12 lọ. Aṣàìsùn ní tó fi di aago 6, wọ́n sì gbé wa. Wọ́n gbé wa lọ sí Jídà, wípé plane ti wà nílẹ̀. A jẹun àárọ̀. Àwa wà níbẹ̀, wọ́n ní plane ò tí ready. Ibẹ̀ la wà títí tẹ́ di 5. Jídà tá à ń sọ yìí, àwọn bàbá wa mọ̀, kò sí oúnjẹ kankan bẹ̀ lẹ́yìn minerals. Àfẹni tí ó bá fi jẹ bí àwọn pọpọ́ọ̀fù.
Àwọn pọpọ́ọ̀fù kankan.
Pọpọ́ọ̀fù, wọ́n ń ta ní 1,700, ní 1,400.
Kékeré kékeré báyìí náà sì ni.
Ní 1,500. Nínú àánú Ọlọ́run, ìlà wà àti ebi yẹn sínú, àfi kúrò láago 5:30 sí Saudi.
Owó ti
Àwa land, wọ́n tún wá gbé wa, wọ́n gbé wa wá sí lọ. Wọ́n tún wá gbé wa lọ sí Àbújá. Wọ́n fún wa ní oúnjẹ kan nínú plane kò ju àtẹ́lẹwọ́ lọ báyìí. Wọ́n sì fi drinks sí. Òun la jẹ, la fi gbé núró. Ìgbà tí a dé Àbújá, Ọlọ́run kádàrá ká dé Àbújá ní aago 12 pẹ̀ Saudi. A sì, ó jẹ́ aago 10 àti wá bí.
3 òru. Àtúrí plane. Aago 6:30 ni a fẹ́ kúrò l'Àbújá. Plane rìn ní 30 minutes. Nínú àgbà ẹrù àṣegbà lọ́wọ́n kádàrá kí wọlé bí wákàtí 3 sásìkò.
Allahu Akbar.
So níbi eléyìí, ẹnu ìdààmú yàrá ti kà á kún wípé iṣẹ́ àjì náà.
Iṣẹ́ ájì ni, iṣẹ́ ájì ni o.
Ọlọ́run ọba Kí ó gbà fún wa. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo àwa tí a ti lọ, Ọlọ́run ọba aláàánú kò ní jẹ́ kẹ́ ẹ máa fetí gbọ́ lásán. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo wa ládébẹ̀. Gbogbo wa ládébẹ̀ lálọ́ fojú kan sàárẹ̀ ànábì láti lọ sí ọlá àjọ kan ṣoṣo rẹ̀. Ọlá láwùlá wàlá quwwata tí Ọlọ́run bá kádàrá kí á débẹ̀, àmọ́ Ọlọ́run fi ànábì ṣàánú àwọn láti rí ànábì bàbá ńlá wa, ànábì Ádámù, títí tó fi dórí ànábì Muhammad sallallahu alaihi wasallam, òun làwọn Sáúdí ń jẹ. Kò sí kankan tí Sáúdí ń jẹ.
Mọ rárá.
Nígbà àdúrà wọn òun làwọn Sáúdí. Ọlọ́run wọlé abẹ́ inú ilé ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run yóò ṣe ààbò síbẹ̀. Ọlọ́run ó fi ìfọ̀kànbalẹ̀ síbẹ̀. Ọlọ́run yóò ṣe àánú rẹ̀ fún wa títí tá a fi nímọ̀ bí ayé ìnira, torí ayé ìnira Sáúdí. Tí ẹ bá ṣe yí pé ti àwọn fámìlì táwọn ayé ò nira Sáúdí. Ọlọ́run sáyé ní ọ̀rùn fún wa. Sáúdí ni wọ́n ti rékúté àtológbò tí wọ́n jọ sùn.
Lọ́dọ̀ wa ní ìyọ́ pa ni.
Àwọn èkúté kójọ báyìí, ológbò sì sùn tí wọ́n.
Lọ́dọ̀ wa ní ìyọ́ pa ni.
Ó dùn mí mọ́ kó bẹ̀rẹ̀ kí n tó ṣe kí n tó rántí pé yẹ kí n fídíò kìíní yìí. Wàláhì tàláhì. Mo wá rí àrọ Ọlọ́run pẹ̀lú ògo Ọlọ́run bí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí, owó ti tán lọ́wọ́ mi ó tó ọ̀sẹ̀ kan tí mi ò ní owó kankan lọ́wọ́ mọ́ tó ti tásìkò, torí òní ló tó 46 days àti lọ sí ọ̀hún. Wọ́n sì ti sọ pé á lọ ànílò ju bíi 30 days lọ. Ṣùgbọ́n Ọlọ́run ò ní febi pa wá. Ẹ ní wà ní Sáúdí kébi ó pa ẹ̀, Ọlọ́run ò ní febi pa wá. Gbogbo bí yòówù téèyàn bá ń yọ sí ní Sáúdí, àánú Ọlọ́run wà ń bẹ̀. Ọlọ́run fún wọn lọ́kàn balẹ̀. Tẹ́ ẹ bá dé Aram, gbogbo àwọn ọmọ èbó yẹn, àwọn Indonesia ni wọ́n ti sọ Sáúdí dilé.
Àwọn ti
Èmi ò wá máa wò yí pé wọ́n lọ́hùn yín la tó fẹ́ lé wọn bá, torí gbogbo àwọn ọmọ wọn tí ó jù báyìí lọ bí wọ́n ṣe sán yẹ̀dì fún wọn ni wọ́n gbé Aram fún wọn, ẹjọ́ mọ̀ tàwáàfù ni wọ́n tún sọ míì sínú kinní wọ́n mọ̀ tí lọ ọmọ ọjọ́ 8. Ẹ wo àrọ Ọlọ́run, ẹ sáwọn eléyìí ní sàwa lè gbé lọ ọ̀hún láti lọ́ọ́ tàwáàfù fún ọmọ ọjọ́ 8. Ló fà á tí ó sàrẹ́ dandan, à ń gbọ́ sà à ń bọ̀ yẹn mọ́já gbogbo àwọn eléyìí tí wọ́n ti ra gbogbo ẹ̀ tó ń Sáúdí.
Abọ́yé máa já.
Kò sí kankan tẹ́ tí wọ́n fẹ́ ta ní ó sàṣẹ́ nìkan, ẹnì kò rí ẹsẹ̀ nìkan rò. Gbogbo ohun yòówù tí wọ́n ń ṣe níta ní Kaaba, ẹ mọ̀ wo tẹ́ bá tà wá fún tẹ́tù mọ̀ wòran ní pé wọ́n lọ́hùn. Níjò la tó fẹ́ lé àwọn eléyìí bá.
Níbo?
Àwọn ọmọ wọn mọ̀ ṣeré, wọn mọ̀ sáré kí ní Kaaba. Ẹ mọ̀ wò bí ìgbà téèyàn wà lágboolé. Ẹ dákun, bí tí Ọlọ́run nílé òun wà nù táwọn bàbá sọ fún wa. Ilé Ọlọ́run kan ṣoṣo tí ń bẹ lórí ilẹ̀.
Ẹyọ kan náà.
Ẹ dákun torí Ọlọ́run, kí làwọn òun fẹ́ wá tí wọn Ọlọ́run wọlé abẹ́ kó sọ̀rọ̀ ọ̀hún sáyé. Ọlọ́run wọlé abẹ́ kó sọ̀rọ̀ ọ̀hún sáyé wa. Ọlọ́run wọlé abẹ́ kó bá tún Nàìjíríà sí. Torí pé mọ ìbànújẹ́ ni gbogbo ẹni ó bá dé Sáúdí yóò mọ̀ pé Nàìjíríà, Ọlọ́run kó sábà wá tún ṣe. Ìbànújẹ́ pọ̀ Nàìjíríà tó yẹ pé téèyàn bá ń ro èyí ó mọ̀ fọ́ yìí. 45 days tá a lò ní Sáúdí pẹ̀lú ògbó Ọlọ́run ló ṣẹ́jú ìfojú kankan kan yẹn kan.
Wọ́n ẹsẹ̀ gbélé ìdégèdè.
Mo wá dé lẹ́nu alẹ́ àná tá a bà ní tá a bà l'Ábújá ní federal government, ní federal kìíní wa, pẹ̀lú ògbó Ọlọ́run ẹ̀mẹ́ta wọ́n múná lọ ká tó di ìgbélẹ̀ mọ́. Ẹ̀mẹ́ta wọn ní wọ́n lọ́wọ́ yóò wọ́n ti padà máa lójú. Tí ẹ bá ṣe pé ti fámìlì kò bá já mọ́ gbé mọ́dínà àbí ká mọ́ gbé mọ́ká. Ní Ọlọ́run àṣàyé wa ò ìlú làṣìyà. Ọlọ́run bá láwọn kó ṣàánú wa àṣìṣe olórí là ń sìyàn. Ọlọ́run fún àwọn tí ó ṣàánú wa sílẹ̀. Ọlọ́run bá láwọn kò ní ṣe é léwọ̀ ẹnì kọ̀ọ̀kan. Gbogbo àwọn tá a ti lọ Ọlọ́run ò ní ṣe é lẹ́ẹ̀kan fún wa. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó ṣe ní rọrùn, á lọ, á tún lẹ́yàwó, á rùn mọ́, á rùn ẹbí, á rùn ará. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ní kò sí sínú ayé wa. Ọlọ́run ó yọ òṣì kúrò lọ́rọ̀ wa. Ọlọ́run ó yọ ìdààmú kúrò lọ́rọ̀ wa. Gbogbo ohun tí èèyàn ṣe nílé ayé táyé fi rọrùn, Ọlọ́run yóò ṣe fún wa. Sáájú ìdààmú tí fi jẹun, sáájú ìdààmú tí fi ṣe gbogbo nǹkan ní ayé. Ẹ̀ ní mọ̀gbà táwọn ìjìnlẹ̀ àwọn kan ṣiṣẹ́. Wọ́n kàn lọ ayé lọ ní sọ̀sẹ́ fún Ọlọ́run yóò sọ ìrọ̀rùn sáyé tí.